You don come again. Why na? Why na?
Ìgbìyànjú.
Àwọn olómi.
Kò ní bàjẹ́ fún ẹ. Ṣé o rí nǹkan tó bàjẹ́ bó ṣe wà yìí? Ó ní fi mú gàrí. Wá tó bá ń gbọ́, mo rẹ́ mọ̀lá gẹ́gẹ́. Ṣé o rà jáwé ẹ̀rù báyìí? Ó tún wá rọ́ṣọ̀. Mo rí mẹ́wàá lẹ́yìn.
Kí ló ṣẹlẹ̀?
Mẹ́wàá ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé o wọ̀ wípé tá a bá ń wá ẹni táyé ẹ̀ ti bàjẹ́ jù láyé? Ó bọ̀ táyé ẹ̀ ti bàjẹ́ jù láyé. Ṣé o mọ̀ pé sójà number one? Olórí burúkú ni wọ́n. Ìgbìyànjú wọ́n ti yé àní wọ́n dẹ̀ mú ọ̀bọ yẹn báyìí, ló ń gbà báyìí, ló ń gbà báyìí, ohun tó wá dùn mí jù. Sójà kò ní dáa fún yín. Aláwọ̀ bá pé kó yẹ yín, ṣé ìwọ́n lọ sọ báyìí kò ní jẹ́ kó rà gbá fún yín. Ṣé olórí burúkú ni yín ni? Àní wọ́n dẹ̀ mú ọ̀bọ yẹn báyìí, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbà, wọ́n fún lọ́pàá, wọ́n fún lọ́pàá court. Èmi náà wá wò pé ṣé bí láyé yìí máa máa lọ báyìí rè ni? Ṣé mo kọ àwọn ọlọ́pàá bó ṣe wà yẹn tó bá dáyọ̀ dúró, jẹ́ ká fún ọ ní múrí 5 àbí kí ló kó sí ẹ̀ lójú díẹ̀ sọ ọ̀dà lórí ìgbélé yín. Bóyá ká fún ọ ní múrí 5 àbí ká fún ọ ní ₦50, ọmọ àtúwalẹ̀ àwọn máa lọ. Yóò lè pe pàtó báyìí ní nǹkan tí bọ̀bọ̀ yẹn ṣe fún wọn. Àti kò ní bàjẹ́ fún yín. Ṣé ẹ fẹ́ gbọ́? Tẹ́ ẹ bá fẹ́ wọ́n tó máa jàgì níjòdò, tó máa ń yín, tó máa gbá yín. Tẹ́ ẹ bá fẹ́ fọkàn láyé, ẹ má fẹ́ sójà o. Ṣé èyí sójà lórí burúkú ni wọn? Tó bẹ́ kí ni bọ́dún ṣe wà ẹ̀ tẹ́ bá ń gbọ́ àmì bàbú wàhálà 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 inú bù ni wọ́n ń gbé. Zezu Nigeria Limited. Olórí burúkú ni wọn, kò dẹ̀ ní lágbá fún wọn. Wọ́n dẹ̀ mú ọ̀wọ́ ẹ báyìí, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbà, wọ́n bẹ̀rẹ̀ sí ní nà. Má jẹ́ kó mọ ẹ ṣe sójà. Wọ́n jẹ́ wò pé èèyàn kan ló bí bọ̀bọ̀ yẹn. Jọ̀ṣẹ́ mo rí ṣájà Blackberry.
Ah, jájà jájà wà.
Olórí burúkú ni sójà o. Ìgbìyànjú tó o bá ti bímọ, má jẹ́ kó mọ ẹ ṣe sójà o. Ìbàjẹ́ fún ẹ. Wọ́n dẹ̀ mú wọ́n gbà wọ́n lù bẹ́ẹ̀ pé ọmọ
Wo ibẹ̀ yẹn òṣìṣẹ́ ò lọ sí second one.
Ó dà máa lo bẹ̀.
Kàkàkà lójú ogun ó ṣẹlẹ̀.
E don happen.
Ẹ wetin say soldier do?
Ìbànújẹ́ ò ní mú yín.
Wàhálà.
I'm very stupid and very foolish.